Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí yóò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ́ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ ránṣọ fùrọ̀dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́. Ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹran nídìí láàrin lọ́kọ-láya. Ó burú jáì pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ ń lu bàrà tàbí kíyàwó fọmọ ó dó tàbí ìkòkò ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ gbàgbé arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínàṣì tó gbẹ́mìí mì látàrí ìjàgùdù? Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti faṣọ péńpé roko ọba látàrí èṣù tako sí láàrin àwọn méjèèjì. Enough is enough. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún kọ́pì tiyín ní amazon.com for free shipping àti Indigo Chapter Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com, bó sì jẹ́ bulkbookstore.com. Bí ẹ bá fẹ́ rà á lọ́pọ̀ yanturu, bí ẹ bá ṣe rà á lọ́pọ̀ sí, lẹ́dínwó yóò ṣe wà lórí iye tẹ́ ẹ bá rà. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà á o.
Wò mí káàkiri àgbáńlá ayé, Ọmọlúkà yìí lè o. A kú àlàjá ọdún o, a kú kó lè dáa, a kú kó má bàjẹ́.
Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa o. Ẹni tó bá jẹ ìyà, tó bá ṣiṣẹ́, ó yẹ kó jẹ nínú èrè iṣẹ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fara ń ṣiṣẹ́ Yorùbá Nation, lágbára Ọlọ́run, lásìkò tẹ́ ń ṣiṣẹ́ yìí, lágbára Olódùmarè, ẹ ní kú ikú ọ̀wọ̀wọ́, ẹ̀yin lẹ máa jẹ èrè ibẹ̀. Mo ti sọ mi ìmọ̀tẹ́lòmíì, èmi ò Ọmọlúkà o, ọmọ òkòròkòrò lógún sáà yìí o. Ẹ o, iṣẹ́ mi, wàhálà mi, làálàá mi nínú Yorùbá Nation yìí, máa jẹ́ kí n tó dágbére, kí n tó lọ. Tàbá ti wá dàgbà, ikú kan ò ní pa mí, àrùn kan ò ní sọ mí lọ́jọ́. Lágbára Olódùmarè, ojú ayé mi, ojú ẹ̀mí mi la máa gba Yorùbá Nation. Ikú ò ní pa mí, àrùn ò ní gbé mi dè, wọn ò ní gbé mi dìgbàdìgbà kiri. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin olóríire tèmi náà, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ń fẹ́ mi tọkàntọkàn, tinútinú, tẹ́ ẹ dẹ̀ nípa ìran Yorùbá, tẹ́ ẹ fẹ́ ká bọ́ nínú ìgbèkùn yìí, àtiwọ́ tó jẹ́ pé ara ló fi ń ṣe, àtiwọ́ tó jẹ́ pé owó ẹ ló ń gbé sílẹ̀ tẹ́ ẹ fi ń ṣe é, gbogbo yín lẹ̀ ń kópa o. Àtiwọ́ tó jẹ́ pé ẹnu ló fi ń ṣe é, gbogbo yín lẹ̀ nípa tẹ́ ẹ ń kó. Bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, gbogbo yín lọ́lọ́run máa san ní ẹ̀san onílàádà, ẹ máa jèrè ntẹ́ bá ṣe lágbára Olódùmarè, láṣẹ Ọlọ́run Ọba. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo sọ pé ẹ ṣe, ẹ kú palẹ̀ mọ́ ọdún. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ mọ̀ pé tí mi bá rí mi kì í sọ, mo tún ti gbede, mo gbede o. Ẹ súnmọ́ bí, ẹ bá mi pín, ẹ ṣe gbogbo ẹ̀yin fans mi ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní pín. Ẹ̀yin fans mi ní YouTube, ẹ pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́, kó lè mọ bọ́n ṣe máa pèpè ara wọn sílẹ̀ lọ́dún tó ń bọ̀. Rẹ́rẹ́ fẹ́rún lọ́dún tó ń bọ̀, wàhálà bọ̀ Yorùbá. Ẹ ní sọ pé àṣọ ẹ kọ́ tì mí sílẹ̀, ẹ ní sọ pé yóò sọ. Ó kù tíntínní, ó kù beléńjà kọ́dún kó parí. Ó kù kò pé bóyá ló sì pé bíi 20 something hours mọ́, it's about 27, 28 hours kọ́dún yìí kó ṣe kí ni, kó rí kọjá lọ. Ẹ ní sọ pé ọdún kan sọ. Mo fẹ́ tún sọ ilé ìpín yín lèdí o, kẹ́ ẹ tètè máa ṣírí, kẹ́ ẹ fúnra, kẹ́ ẹ tó ìfúnra ló pa gbá ó, ìfúnra ló pa gbá. Orí bàbá Ògúndé ló pẹ́, no wonder bàbá yóò pẹ́ tó ti rí nǹkan. Ah, bàbá ni bàbá wọ̀nyí. Joshua Moses, mo kí yín, ẹ káàbọ̀. Dúró sí mi pé God bless you. Adékúnlé Ramon, Ọlọ́run á pọ́n yín lé o. Èèyàn mi, bàbá mi, àbá àfọlọ́runṣọ́ mi yàǹdá, mo gbé fún yín, ojú òní. Ẹ kú àdúró tí Ọmọlúkà gbogbo. Ẹ máa múra Ọmọlúkà fans group tí mo fẹ́ ti by the grace of God. Bàbá ti ń wọ January, mo mọ ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ wọ bẹ̀ dandan ni. Màmí Ajífọwọ́ bàjẹ́ mi o, Ajífọwọ́ bàjẹ́, màmá, màmá tó ní swag, màmá tó ní swag, màmá tí ò fòṣì, màmá kò fẹ́ nonsense, màmá kò fòṣì, mo gbé pẹ́jọ. Màmá ni màmá mi yẹn ọkọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kò pọ́n ilé fún mi. Ẹ lọ ra coin, kẹ́ ẹ ra fìlà, ẹ máa fún mi fìlà léde. Màmá mi Ajífọwọ́bajẹ́, ẹ lọ ra fìlà, ẹ ra coin, kẹ́ ẹ máa gbé fìlà sórí Ọmọlúkà lẹ́nu. Èèyàn lẹ́yìn jọ̀rọ̀, ẹ jẹ́ ká máa fẹ́ tó lọ. Ẹni tèmi ní mo gbé fún yín pátápátá, ẹ kò ní bàjẹ́ fún yín. Náà ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká bára wa sòótọ́ o. Bàbá Ògúndé kọrin, ó ní ara mi, ẹjí a máa fúnra, ẹjára máa fúnni, fúnra lóògùn àgbà o, ìfúnra lóògùn àgbà. Máa ń sá òfúnra ó jáná, àgbọ̀n òfúnra kò lójì, ọ̀bọ òfúnra kò dènìyàn. Àgbà tí ó mọ̀ gbà kó bójú ọ̀run wò, kó mọ̀ para ilé ẹni ní í ṣe ní ayé, ayé, ayé o, ayé tó ń pa ẹni ìtumọ̀ o. Nàìjà, Nàìjà, Nàìjíríà o, Nàìjíríà dohun àìnítumọ̀ o. Nàìjíríà ti dorí kodò. Àwa máa sọ fún yín tí má máa sọ̀rọ̀ mi lásìkò yìí, ọ̀rọ̀ mi lè máa lọ sọ́dọ̀ Tinubu díẹ̀díẹ̀ náà ni. Wọ́n ní nǹkan bàjẹ́, mo máa ń sọ gbogbo gbà, wọ́n ní mọ́tò yìí ò lẹ́sìn, ẹ̀yìn ẹ̀ ti tán, ẹlẹ́nìkan jẹ́ spart ló máa wà. Ẹ gbọ́, májíìkì wo ló fẹ́ ṣe tó fẹ́ fi wà? Mo bí yín nù, májíìkì wo ló fẹ́ ṣe? Ẹ jọ, ẹ sọ fún mi, ẹ tẹ́ ń wò mí ní YouTube, ní Facebook, májíìkì wo ló fẹ́ ṣe tó fẹ́ fi wá mọ́tò tí ò fẹ́ jí inú ẹ̀? Àfi tó bá sokùn Tó so kùn mọ́, tó so mọ́ mọ́tò, tó fi mọ́tò lù wọ́. Níbi táwọn Yorùbá Nàìjíríà ìdílé ní okùn ni wọ́n so mọ́ Nàìjíríà, ò tán fi wọ́ Nàìjíríà. Nàìjíríà ò kàn tọ̀ mọ́. Mo fún yín ní àwọn analysis kan. Mo ní tí mọ́tò bá wà ńlẹ̀, gbogbo àwọn tó dé tó ń pera wọn ní president, oníkálukú wá yọ ohun tó fẹ́ yọ lára mọ́tò yẹn, wá yọ jẹ ni. Ẹnìkan ló dé di mọ́tò yẹn tó yọ ẹ́ńjìn ẹ̀ta nínú àwọn tó pera wọn ní president yìí ni. Ìkan ló débẹ̀ tó yọ táyà, ìkan ti débẹ̀ ó ti yọ brain box ẹ̀ lọ, ìkan ti débẹ̀ ó ti yọ lẹ̀kùn méjèèjì tó wà wájú, ìmíì tún ti débẹ̀ ó tún ti yọ lẹ̀kùn méjèèjì tẹ̀yìn, ìkan tún fẹ́ yọ bonnet o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n fẹ́ yọ full light. But that is how Nigeria is. Nígbà tí ó ti wá dé level báyìí, kò wá sí kan tẹ́tí ẹ̀ fẹ́ yọ ọmọ Nàìjíríà ti tán. Mo fẹ́ sọ fún yín, ṣé ẹ rí tí èèyàn bá, tí orílẹ̀-èdè bá wà, nǹkan àkọ́kọ́ torílẹ̀-èdè yẹn gbọ́dọ̀ kọ́kọ́ gbájúmọ́, tó jẹ́ pé tó bá gbájúmọ́ orílẹ̀-èdè yẹn, wọ́n á mókè, òun ni security. Lẹ́yìn security ló ṣẹ̀ wá kan àwọn other things. Orílẹ̀-èdè tí ò sí security kò lè sí lọ síwájú, kò lè sí development. Ẹ wo irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ lágbàáyé, ẹ rí i pé lẹ́yìn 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 ni wọ́n wà. Àwọn orílẹ̀-èdè tí wọ́n lack security, kò possible wọ́n máa wà lẹ́yìn ní. Nàìjíríà, wọ́n lack security, sí tó jẹ́ security. Nbí daddy wa sọ pé àwọn máa jà, wọ́n máa fight yẹ. Ọmọ Yorùbá, ronú o. Mo sọ fún yín, mo ní kò sí magic tí ẹ̀dá kankan lè ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Kò sí ní, kò sí. Mi ní parọ́ fún yín, mi ò ní tàn yín jẹ. Nàìjíríà is gone. Nàìjíríà ti tán. Ẹ má jẹ́ kí anybody deceive yín, ẹ má jẹ́ kí anybody tàn yín jẹ. Nàìjíríà ti parí. The current Nigeria is a conspiracy of the elite. Àwọn elite wa ló dì í mú tó sọ pé eléyìí tí mo sì ń jẹ ìjẹ́ ń dibẹ̀ mú. Ẹ̀yin fúnra yín mọ̀, ẹ jáde, ẹ lọ sọ́dọ̀ àwọn ìyálájẹ, ẹ lọ sọ́dọ̀ bàbá lọ́jà, ẹ lọ sọ́dọ̀ àwọn who is who, ẹ béèrè lọ́wọ́ wọn nípa Nàìjíríà pé kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ fact lẹ́nu wọn, ẹnu wọn lẹ ti lè gbọ́ fact. Mo challenge àwọn governors nígbà kan rí, mo ní ẹ wá o, tẹ́yìn fúnra ara yín bá fẹ́ prove pé ẹ ń ṣe ìfẹ́ ìlú, ẹ pé rally tẹ máa ń pè yẹn, kì í ṣe rally Yorùbá Nation. Ẹ̀yin fúnra ara yín ẹ pé rally, ẹ sọ fún àwọn èèyàn kan wá, kẹ́ ẹ kó èrò kó kún yẹ́pẹ́yẹ́pẹ́ kí bẹ́ẹ̀ kún lọ. Ẹ wá ju question yẹn lù wọ́n. Ẹ̀yin ọmọ Ondo State o, tàbí ẹ̀yin ọmọ Èkìtì o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ọmọ Ọ̀ṣun o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ọmọ Ògùn o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ará Èkó, kẹ́ wá béèrè lọ́wọ́ wọn pé pẹ̀lú bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́, ṣé ẹ fọwọ́ sí pé ká pín tàbí ká má pín? Gbogbo tó máa ṣẹlẹ̀. Mo challenge yín, mo tún tún yín challenge lónìí, tọdún kù fẹ́rẹ́fẹ́rẹ́ tó parí. I am challenging you, ẹ̀yin governors, mo challenge yín ni. Ẹ gbìyànjú ẹ wò, kẹ́ ẹ fi wo mind àwọn masses. Ẹ rí i pé 99.9% àwọn masses ló fẹ́ ká pín. Ẹ̀yin tẹ́ ẹ dúró pé kò sí nǹkan tó ń jẹ́ pínpín, ẹ̀yin lẹ hold wa to ransom. Mo dẹ̀ ń sọ fẹ́yìn aráàlú, mo ní wọn ò pọ̀. To ransom in this country. They are not up to 1%. Wọn ò tó 1%. Mo máa fi state mi ṣàpẹẹrẹ fún yín gbogbo ìgbà. Ondo State, for example, one governor, 1,000 House of Assembly member, one deputy governor, ó di 1,000, 1,000 commissioners, ó di 2, 3,002, 1,000 SSA, ó di mélòó? Ó di 4,200. Then former governors and former ministers and former whatever, 1,000 ní gbogbo wọn náà, ó jẹ́ 5,000 plus. Chairman board and parastatals and whatever, 1,000, ó di 5,002 and two.
Ẹ mọ̀ náà, ní state mi nìkan nìyẹn. That's about 5,200 people. Now tell me, with the population of Ondo State, báwo ni èèyàn tí ò ju 5,200 ni wọ́n ṣe máa máa fìtínà gbogbo Ondo State, tí wọ́n máa pè yín làkàlàkàlàkàlàkàlàkàlàkà, bẹ́ẹ̀ ní rójú ráyè gbọ́ tara yín mọ́, tí yàrá máa jẹ yín, tí ẹ̀ ní róúnjẹ jẹ lásìkò, tẹ́ ẹ̀ ní rówó fi sanwó school àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ rán lọ school, táwọn ọmọ yẹn á lọ school tí wọ́n dé, tí ẹ̀ tún máa pàpà wọ́n tó kéde bá dàgbà máa mọ ọmọ ọmọ ẹ̀. Òkété ayé sí i tó bá òkété dàgbà tó máa mọ ọmú ìyá ẹ̀ ní o, ọmú ìyá wọn náà máa mú pẹ̀lú rọrùn tó dẹ̀ máa máa dùn mọ́ wọn. Imagine, not up to 10,000, wọ́n dààmú ẹ̀yin tẹ́ ẹ lé ní 6, 7 to 8 million. Tó bá ṣe census, ó dá mi lójú pé Ondo State nìkan máa wọ 8 million in terms of population. Mo mọ̀ yẹn, ó dá mi lójú ni, mi ò sọ̀rọ̀ other state. People that are not up to 1 10,000, which is not up to 1% of the people of Ondo State, wọ́n dààmú wa. Gbogbo yín fọwọ́ rẹ́rẹ́ ń wò. Ẹ wo ètò tí Betty anya ológbò òun àtọmọ ẹ̀ bá májídé, ẹ wo ètò tí wọ́n fi wá pa l'Ondo State. Wọ́n fi wá làkàlàkà, wọ́n fi wá lòkòlòkò. Àwọn méjì péré nìyẹn o, àtàwọn subordinate díẹ̀díẹ̀ tó kó bọ̀dí. Wọ́n jẹ owó Ondo, wọ́n jẹ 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 jẹ, wọ́n fẹ́ jẹrun, wọ́n fẹ́ jẹgún, wọ́n jẹgún, wọ́n jẹ Ondo State kéegun. Ọlọ́run, ẹ̀ mọ ìtumọ̀ ikú tó pa Adé Akérédolú ni. Tẹ́ bá mọ ìtumọ̀, ẹ̀ mọ̀ pé intentionally lọ́lọ́run lù pa, torí pé kò kápá ilé ẹ̀. Tó bá kápá ilé ẹ̀, kò ní gbé gbogbo Ondo State lódìdí kó gbé lé ìyàwó àtọmọ ẹ̀ lọ́wọ́, kò ní gbé lé wọn lọ́wọ́. Bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀. Àfikún yẹ, everybody go die. Àwa tá a sọ̀rọ̀, ó lè dọ̀la ká sọ pé kọ́nà sọ pé ó yá, máa bọ̀, kó ó parí náà nìyẹn. Bọ̀dà wa bẹ Ọlọ́run kó fọdún kún ọdún fún wa láyé, kó já pẹ́ láyé, káwa dàgbà, ká darúgbó, ká má kánjú lọ. Ẹ̀bẹ̀ tá ń bẹ Ọlọ́run ọba nìyẹn tí wa. Anybody can die at any time. Àfi yọ ọ́ bọ̀ tó gbọ́ Ọlọ́run tó ṣe nǹkan tó fi ṣe tó ṣe yẹn, tó fi ṣe bẹ́ẹ̀ nẹ́, torí pé kí ni? Ọmọ Ondo State ń kérora, ìran ọmọ Yorùbá ń sunkún, à ń jẹ ìyà. Gbogbo ẹ̀ làwọn dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín rí wa bíi pé a kàn fẹ́ sọ̀rọ̀ ni. We are just talking because we want to talk. We are just speaking because we want people to see us. That is your belief. Kí ló ń pè ní prophecy? Kí ló ń pè ní prophet? Àwọn tó tọ́lọ́run ń lò. If you are looking at me, ó dẹ̀ rí mi pé mo kàn ń sọ̀rọ̀, tó dẹ̀ believe pé I'm just who I am, ó tọ́ra ẹ̀jẹ̀ ni. Irinṣẹ́ Olódùmarè lèmi jẹ́. God is speaking through me. Ọlọ́run kan tí mo sọ fún yín lọ́dún tó kọjá, ṣé kò wá sí ìmúṣẹ ni? Mo yẹn jẹ́rìí sí àwọn ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ti ń tẹ̀lé mi tipẹ́. Àbáfọ́ Ọlọ́run sọ mi yànda, ó pẹ́ tó ti ń bá mi bọ̀. Màámi àti fọwọ́bàjẹ́, ó pẹ́ tẹ́ ẹ ti ń tẹ̀lé mi. Ẹ testify sí majority kan tí mo sọ fún yín kó tó ṣẹlẹ̀ ṣe kò ṣẹlẹ̀ ni. Ọlọ́run sọ̀rọ̀ látara mi ni mo lè bá ṣe gàgàgà, kò sí kan tí mo jẹ́. Tẹ́ bá pàdé mi lẹ́yìn, you see a gentleman, but tí n bá dé bí, it is God, not me. God is speaking to me. Wọ́n dẹ̀ máa sọ òótọ́ fún yín. Àkókò fún yín, àní parọ́, àní pọ́njàbẹ̀ láti àní pọ́n èké. A country tí ó bá fail àti provide the proper 100% security fún àwọn èèyàn ẹ̀, wàhálà ní irú orílẹ̀-èdè yẹn ò lè mókè. That is to tell you pé ẹ kàn ń wo Nàìjíríà ni, kò sí magic tẹ́ lè ṣe láyé àtọ̀run, Nàìjíríà ò lè mókè. Kàkà kí Nàìjíríà grow, ṣe ní Nàìjíríà jábọ́ sí ojú. Many countries lórí yín tó ń sọ pé irú country lè kú o. Sóbò mi ò ọlá mi lè kàn sòrò. You are welcome. Ẹkùn ọkọ nítìrí, má sọ̀rọ̀ o, kò má distract attention mi. Ó yọra dé yẹn kó dé jẹ́jẹ́ bí mo múra ẹ wá lé mi o. Sóbò, mo múra ẹ wá ní o. Sóbò mọ̀ mi. So a country like Nigeria, ẹ jẹ́ kí n lọ ní ṣókí, kí rárá kí bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ kan fún mi. Tẹ́lẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra ní àwọn information tá à ń gbọ́ lọ́wọ́ yìí, kò fẹ́ lọ Yorùbá o.
Ẹ gbọ́ dáadáa. Àwọn tí mi gbọ́ kò fẹ́ kọ Yorùbá o. Tó bá wù yín kẹ́ ẹ múra, tó bá wù yín ẹ má múra, tó bá wù oníkàlùkù kó dáàbò lọ́dún tuntun tẹ́ fẹ́ wọ̀ yìí, ó máa lágbára díẹ̀. Ọlọ́run kò jẹ́ kó nira má wa. Máa sọ mi ì sọ Ọlọ́run o, but Ọlọ́run sọ̀rọ̀ through àwa ni. A lè máa ṣe bẹ́ẹ̀ nípa jẹ́ kínní kan àti ẹ̀ nothing. We are just nobody, we are nothing. God is speaking through me, and as I'm speaking now, mo ń sọ fún yín categorically, ọdún tó ń bọ̀ yìí, Yorùbá, ẹ wò, ẹ ṣe báyìí, ẹ díjú kankan ìkan ẹ là kan lẹ̀ ní o, because next year ó máa ní agbára. Some people have vowed, wọ́n ti pinnu, wọ́n ti dá májẹ̀mú yẹn pé ẹni tó bá máa gbà bẹ̀rẹ̀ látọdún tó ń bọ̀, kò ní sí ìsinmi ní Nàìjíríà. They want to make Tinubu government miserable. Àwọn kan ti pinnu ẹ̀. Tẹ́ ẹ bá believe pé agbára wà níbi kan, ìtanra yín jẹ o. À ń pè láàrò lówe inú. Ẹ jẹ́ ká fly anything tí a bá fẹ́ flag kò kan yé ẹni bá máa gbọ́ àgbọ̀. Wọ́n ti parí gbogbo everything tó fẹ́ ṣe. Wọ́n rọra tí ẹnìkan ní tiẹ̀ lọ jù sí wọn wò bóyá tiẹ̀ hàn. Ẹgbọ́n kan tí Gùnmí sọ, Gùnmí ní ẹ̀bá àti ẹ̀ bá kó gbogbo owó kánmọ́rì irú ẹ̀ yìí kẹ́ ẹ fi ra irinṣẹ́ ìjà, ó lẹ̀ lè kọ́ńkà àwọn láyé àwọn bandits. Ṣé ẹ rò pé Gùnmí ò mọ tó sọ ni? Kó tó di pé Gùnmí jáde wá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpàdé ló ti wáyé, series of meetings lóríṣiríṣiríṣi. Mo sọ̀rọ̀ fún yín, mo ní ìpàdé kan wáyé ní UK láìpẹ́ yìí. Ìpàdé yẹn, àwọn tó ṣe àwọn Muslim nations, Muslim countries, àwọn ni wọ́n pè síbi ìpàdé yẹn. Àwọn Muslim countries náà pè síbẹ̀. Wọ́n pè Nàìjíríà síbẹ̀. Nàìjíríà government wà níbẹ̀. Nigeria was recognized as a Muslim nation, Muslim country. Àwa máa sọ fún yín, ẹ̀ máa ní ká gbẹnu mo bá ti ń délẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àpà kó tó bàjẹ́, kó tó fọ́ tán yányányán, kó tó dọ̀dọ̀ bá wà bọ̀ yìí, ọ̀dọ̀ ọmọlúkà yìí, Ọlọ́run tiẹ̀ níjà burú dọ́dọ̀ tíya, ṣùgbọ́n tó dọ́dọ̀ wa, ìka ẹ̀yìn kan á ti bá lọ. Àwa máa bá dé ní àní bá lọ. Àtẹ̀yìn olóríire olólùfẹ́ mi gbogbo, I love you all. Tí mo bá ti ń sọ, ẹ má sọ pé kí ni nonsense tọ́gbẹ́ni yìí sọ. Pick sense out of the nonsense. Pick the sense out of that nonsense kẹ́ẹ̀dì mi. The reason I am doing this, ọ̀rẹ́ wa kan ní Canada, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀tì, ó ṣe gbogbo ẹ̀, ó sọ̀rọ̀ lórí ó ṣe Ìgbò kò ṣe Ìgbò. Ó wá sáré jáde, ó ní ó ń bẹ àwọn ọmọ Ìgbò, ó lóun ò ṣe ethnic bigot or whatever. That is what some of you are calling us, ethnic bigot. But I stand by the truth that Ọlọ́run ṣe tóníkàlùkù fún. Why tí àìnítẹ́lọ́rùn tó fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀? This is Yoruba land. It belongs to our father and father before them. And now it belongs to us. We must protect it so that our incoming children, our children and their children will inherit this land also. They will be proud of it. Ó wu Ọlọ́run tó fi ilẹ̀ yìí jogún fún ìran ọmọ Yorùbá ni. Kí ló dé tí Yorùbá káwọ́ lẹ́rán tá a fẹ́ kó rí olórí jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́? I was moving all around. You go to Ekiti State, go to Ọ̀yọ́, go to Ọ̀ṣun, Òṣogbo, gbogbo ẹ̀ lọ́hùn. Go and see what is happening. Ọmọ Yorùbá ò tiẹ̀ rọ́wọ́ mú mọ́. Gbogbo ilẹ̀ wa has been sold out to strangers. Bẹ́ẹ̀ wọnú igbó wa, everything is gone. You don't have access to all our forest again. Bó dénú forest yẹn, tó kàn lóun rìn tó ń ṣọdẹ lọ, tó dédé wàá kàn dédé jálu inú odidi ìlú nínú igbó ni. Àwọn Fúlàní tí wọ́n ti sọ ibẹ̀ dìlú, wọ́n ti kọ́lé kọ́ gbogbo ẹ̀dá síbẹ̀. They have plan. Ara plan ni Gùnmí nìyẹn. Gùnmí ti sọ fún yín wípé negotiate with the terrorists, negotiate with the bandits, build up schools and hospitals nínú igbó ilẹ̀ yín, ilẹ̀ tí yín tọ́lọ́run jogún fún yín tí wọ́n sọ dìlú mọ́ yín lára. Ilẹ̀ tó lọ́ba o, ẹ lọ́ba o, a sọ fún yín o, ilẹ̀ yín tọ́lọ́run jogún fún yín, Wọ́n sọ fún yín pé ẹ wá build school fún wọn, ẹ wá build hospital fún wọn ní orí ilẹ̀ ti yín. Kẹ́ ẹ tó ṣẹ́jú, ó ti dìlú. Wọ́n á dẹ̀ pé lórúkọ wọn, kò sí kan tẹ́ fẹ́ ṣe. Kò sí májíkì tẹ́ fẹ́ ṣe, ó ti dilẹ̀ wọn nìyẹn kọ́gà kọ́gà nkagara. And that is why táwa ṣe ń pariwo. Èmi sọ repeatedly, mo help Fúlàní dáadáa. Mo rí Fúlàní tí mò ń fún ní nǹkan. I don't hate anybody, but I believe that this land belongs to us. Simple as that. Ilẹ̀ yìí, Ọlọ́run jogún ẹ̀ fún ìran ọmọ Yorùbá ni. I cannot fold my arms kẹ́nìkan máa dà mí ríboríbo lórí ilẹ̀ mi. It's like what Jafu tó kọjá de, my brother from Canada. Ẹnìkan wá látòwèrì wá sóńdó State, ó bẹ̀rẹ̀ sí ní dà yín ríboríbo. Ẹni bá fẹ́ ṣe ordinary councillor, á lọ bá òun náà, gbowó lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ṣe House of Assembly, wá lọ bá ẹ̀dá, "Mama, I want to contest," wàá gbowó sílẹ̀. Rep á gbowó sílẹ̀, ilé á gbé sílẹ̀. Ìyẹn wá gbà yín nígbàkúgbà, ó ń dà yín sọ́tún, ó ń dà yín sósì. All those things shouldn't be lórí ilẹ̀ tọ́lọ́run tó kún fún bàbá ẹ̀, ilẹ̀ tọ́lọ́run pè ní tiẹ̀. Yorùbá, ẹ fura. Gbogbo eléyìí tí mò ń sọ ẹ, mo ti sọ sẹ́yìn, ọ̀rọ̀ yà lọ́bẹ̀ ni. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ọdún tẹ́ fẹ́ wọ̀ yìí, ẹni tó jáde sọ̀rọ̀ ní December 29, ẹ má rò pé ó gọ̀, ó mọ ohun tó ń sọ o. Tinubu, come and negotiate with the bandits, build them schools, build them hospitals, ask them what they want and do it for them. If you buy 100 billion weapons, he cannot conquer the bandits. Ó mọ tó sọ. Àṣírí tó wà ń ta, we just have to be careful. Láti ń bẹ̀ yín èèyàn wa, ẹ má wò mí nìyẹn. Àwa náà gbọ́dọ̀ wà careful ní ká mọ tá a lè sọ. If not, á tú wẹ́lẹ́wẹ́lẹ́ ọ̀rọ̀ á máa tú jáde. Mo lè má professional lóní, but I am a professional broadcaster. Mo gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ ni tí mo ṣe prove ara mi as human rights activist, as a freedom fighter. A gbé ọ̀rọ̀ professional ti sẹ́gbẹ̀ẹ́ mi. If I want to prove professionalism to you, I won't come out like this. Mi ní wàá sọ̀rọ̀, but àmọ́ tó yẹ sọ. The very thing tó yẹ ọmọ ṣe tàbí òkú fún èèyàn Yorùbá, you need to be careful. Ọdún tẹ́lẹ̀ ọdún èyí, mi ò sọ láti dẹ́rù àyà. I'm not telling you to be scared. Mo sọ fún yín reality ní pẹ́rẹ́ máa ń sẹ́. Ẹ má sùn pẹ̀lú gbogbo ojú. Ẹ dì kan pàkan dé ní o. Ẹ dì kan kẹ́ pàkan ẹ là kan lẹ̀. Torí pé kí ni? Now, ẹ jẹ́ kí n sọ àwọn àṣírí kan fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ti sọ information tó tó mi lọ́wọ́. Kò sí bó ṣe máa rí. Wọ́n á rí ọmọ àlè, ọmọ kàńdá ò lè má sí inú rẹ̀ sí. Ara àwọn ọmọ Yorùbá tó bá wọn jòkó ìpàdé tó gbàbọ̀dù fún ìran ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Tí máa ń sọ̀rọ̀ mi, mo mọ tí mo lò. Tí máa ń sọ̀rọ̀ mi, mi ò kórìíra mùsùlùmí o. Ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí, wọ́n bá wọn ń gbàbọ̀dè fún ìran ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Wàhálà bọ̀, mo sọ fún yín, Ọlọ́run jẹ́ kó kàn wá. Ẹ̀ ń flag wa, ẹ̀ jẹ́ kí kíní rìn, kò sí wàhálà. Ẹ bá fly, ẹ bá máa fly. Ẹ̀yin tẹ́ wá bí ẹ bá ti máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa like ẹ̀yin ti TikTok. It shall be well with you all. Ọmọ Yorùbá, I don't kórìíra mùsùlùmí. Bàtẹ́ bá wá wí ẹni mo bàjẹ́, ẹ kórìíra ẹ̀yà, you are ethnic bigot, you are religious this. Kí ló kàn yín? Kí ló kàn mí? Bí mo àìmọye àwọn àfáà tẹ́mi àtàwọn ń ṣọ̀rẹ́ tí mo dẹ̀ ń bá wọn ṣe, tí bá pàdé wọn bí ìmáàmù, máa bu ọ̀wọ̀ fún wọn, máa bu ọlá fún wọn. Mo gbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Bó dẹ̀ jẹ́ Christian náà ni, bí mo pàdé pásítọ̀ tàbí ẹni tí mo mọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, máa bu ọlá fún, máa bọ̀wọ̀ fún. Bó dẹ̀ yà oníṣẹ̀ṣe náà, máa bọ́ ọlá fún, máa bọ̀wọ̀ fún dédé mi. Ṣùgbọ́n ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ kíyè sára kẹ má gbàbọ̀dé fún ìran Yorùbá. Ìran Yorùbá ti lè exist kí mùsùlùmí tó dé o. Ìran Yorùbá Ó ti ń exist before the commencement of Muslim. Kẹ́sì mùsùlùmí tó dé, ìran Yorùbá ti exist. Kódà kan tó pe ànábì wa Muhammadu sallallahu alaihi wa sallam, kan tó pe mùsùlùmí kó tó bẹ̀rẹ̀, kan tó fi iṣẹ́ rán, kan tó gbé Kùránì, kan tó sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammadu, peace of peace be upon him. Torí mi mọ̀ yẹn sọ, mò ń sọ fún yín categorically ní ìran Yorùbá ti ń exist thousands of years before the birth of Christ. Historically, ìtàn ló sọ bẹ́ẹ̀. Tábánikà kàǹtì àsìkò Jésù sásìkò yìí, kò ju 2023 years now, 2023 years, whereas historically Yorùbá has been existing more than 3,000-4,000 years ago. But ibi tí mo ń lọ kọ́ rè yẹn, ìdẹ́mi gbìyànjú láti sọ ni pé ẹ̀sìn mùsùlùmí ń dá wa gbọ́, ẹ̀sìn òtítọ́, ẹ̀sìn àlàáfíà ni. Kí ló dé tí lára yín, torí àìlèbára yín sòtítọ́ yín, kí ló dé tẹ́ fẹ́ máa gbàbọ̀dé fún ìran ọmọ Yorùbá? I don't hate Muslim. Bí mo ṣe wà yìí, bí mo bá kan pé ká mo ti gbàwẹ̀ dáadáa pẹ̀lú pé mi ò ń ṣe Muslim, mo ń jẹ sáàrì, mo bá wọn ń gba àwẹ̀ nígbà tèmi àtàlájà ń gbélé, mo bá ń gbà àwẹ̀, mo dẹ̀ ń jẹ sáàrì, kò kàn mí. As far àti ìwà ẹ, ìwà lẹ́sìn. Kí ló kan Ọlọ́run pẹ̀lú bóyá o jẹ́ mùsùlùmí tàbí o jẹ́ kìrìsìtẹ́nì àbí o jẹ́ lẹ́gùn? O jẹ́ mùsùlùmí, o jẹ́ kìrìsìtẹ́nì, o jẹ́ lẹ́gùn, òun wú ìwà tí inú Ọlọ́run ò dùn sí lójoojúmọ́, ó fojoojúmọ́ ń ba Ọlọ́run lójú jẹ́. Ó wá ní òkú tán nítorí pé o jẹ́ mùsùlùmí, o jẹ́ ìmáàmù, o jẹ́ G.O, Ọlọ́run rere ló lọ lọ́dọ̀ Ọlọ́run. Sọ fún ẹ pé gẹ́rárá, mi ò mọ̀ ẹ́ rí. Mo ti sọ láìpẹ́ yìí. Ìwà lẹ̀sìn, ìwà ẹ lọ́lọ́run á fi ṣèdájọ́. Ọlọ́run ò kì í fi bó o ṣe ní ipò, bó o ṣe tó nínú ẹ̀sìn ẹ, Ọlọ́run ò fi ṣèdájọ́ èèyàn láyé. Ìwà lọ́lọ́run á fi ṣèdájọ́ ẹ. Yorùbá, orílẹ̀-èdè tọ́lọ́run fẹ́ ni. Ẹ má this is funny. Ó funny but kò tún funny. Ẹ̀yin Yorùbá, ẹ fúnra o. Kódà ẹ tiẹ̀ wá gbọ́ bèrè. A ké pa àwọn ọba, àwọn ọba ò sọ̀rọ̀. A pé àwọn ọ̀tọ̀kùlú, àwọn ọ̀tọ̀kùlú ò respond. Kí ló dé ẹ̀yin ọ̀dọ́? Àpè yìí, gbogbo yín náà fọwọ́ lẹ́rìn wòran. Nǹkan bàjẹ́ lọ. Ta ló fẹ́ ja ìjà yìí? Ta ló fẹ́ ja ìjà yìí? Ìtò ń bọ̀ ńlẹ̀ yapa wa ò ní ká ìlú délẹ̀ báyìí. Gbogbo yín pátápátá, ẹ tí ẹ ready àti fi mọ̀ ṣọ̀kan pé in case ọlọ́mọ tẹ̀ jára burú. Ara àwọn ẹ̀yà tó ti acknowledge àwọn ọmọ Biafra báyìí pé orílẹ̀-èdè ni, àwọn country kan wà tó ti acknowledge wọn. Àwọn fúnra wọn dẹ̀ múra ní wọ́n sọ fún mi lẹ́yìn àwọn Ìgbò ti fún Yorùbá ní ọdún mẹ́tọ̀ pé kí Yorùbá kúrò nílẹ̀ wọn. Ẹnì yẹn fún mi ní information pé òun gbọ́, mo dẹ̀ ní èmi ò gbọ́. Tí n bá gbọ́, màá expatiate lé lórí dáadáa. Ẹnì yẹn sọ ọlọ́pàá Ìgbò sọ yìí pé àwọn fún wọn ní káwọn ìgbé tó kúrò lórí ilẹ̀ gbogbo Yorùbá pátá wà nílẹ̀ Èkó pé that will be very great news. Tó bá jẹ́ lóòótọ́ wọ́n sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́, ẹ̀yin bá rí news yẹn ti ṣe kẹ́kẹ́ kà dáadáa. Èmi ò tí ì rí gbọ́, mi ò dẹ̀ mọ̀, mi ò gbàgbọ́ kò tọ́ ni. Dídé bàbá, shall be well with you. Èèyàn mi ní ẹ́. Lọ ra coins kó mú fìlà wá fún ọmọ lúkà. Mo nídìí fìlà lọ́sẹ̀ lẹ́yìn. Lọ ra coins bẹ́ẹ̀ yẹn kó mú fìlà wá fún mi. Ẹ gbọ́, àwọn Arẹwà fúnra ara wọn, àwọn bára wọn ti yé ànáṣ, wọn ti ń bẹ ìjọba ẹjọ́, ẹ jẹ́ kí ìbò máa lọ, ẹ jẹ́ kí ìbò máa lọ. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. It is that gẹ́gẹ́ is ṣe gẹ́gẹ́. However, gẹ́gẹ́ is trying to ṣe gẹ́gẹ́. Àdúrà wa ń gbà, Ọlọ́run ló mọ̀nà tó máa gbé ọ̀rọ̀ gbà. Nàìjíríà ti tú. Yóò bá ní kẹ́ẹ̀jẹ́ ká ṣe ra wa lọ́kàn so that rapidly gbogbo ẹ̀yìn tá a ti lọ ní a lè sáré padà ká lè dé àyè wa. Kórin átẹ̀wá yẹn tẹ̀ ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ yìí ò mọ̀ tó mọ̀ ẹ́. Ó ní iṣẹ́ wà fún wa láti ṣe, iṣẹ́ wà fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Ká gbéga, ká gbéga, ká gbéga fààyè rí. Ó ní ìgbàgbọ́ wà ní pé bá a ṣe bẹ̀rù la bọ́mọ.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọ́la ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ẹ̀jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àti ohun tó dọ̀rọ̀. Ètò bá yẹ Yorùbá bẹ́ẹ̀ gẹ́ ọmọ Oòduà pé wọ́n lè jẹ́ ọmọ Yorùbá, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ gbogbo ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹgbọ́n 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 pàtìkì dáadáa, mo máa ń sọ fún yín. Ó ní dìde, ọmọ Yorùbá, ọmọ Oòduà, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Dáadáa tó mọ̀ pé ibi tó wà kọ́ ló yẹ kó wà. Ìwọ tó ń kọ̀ǹtró mọ́tò méjì, inú ẹ̀ dùn, olóòtú arrive, mọ́tò méjì wà ní ọgbà ẹ, o kọ́lé kan, olóòtú arrive. Bí ọ̀rọ̀ yẹn, orin yẹn sọ fún ẹ pé kì í ṣe ibi tó yẹ kó wà ní ipò ẹ̀tọ́ ẹ̀kọ́ ló wà. Ìwọ tó lọ school, tó ní good result jáde ní school, tó dé, tó tún lọ jí iyán jẹ lọ́dọ̀ bàbá ẹ̀ àti ìyá ẹ̀, tó jà wọn ló tún ṣe bẹ̀ fún ẹ. Ó ń sọ fún anthem yẹn ń jẹ́ kó yí ẹni pé dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ò sí nípò ẹ̀tọ́ ẹ. Anthem yẹn sọ bẹ́ẹ̀ fún ẹni, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ tó jẹ́ tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà, tó yẹ kó fẹ̀yìntì, kó máa sinmi pé mo ti gbìyànjú, mo ti ṣiṣẹ́, ó ṣe wá kúrò Nàìjíríà, ó sá lọ sí Amẹ́ríkà, ó lọ ń ṣe iṣẹ́ ẹrú níbẹ̀, ó ṣe iṣẹ́ gateman, ó ṣiṣẹ́ ìdúró 24 hours. Ìwọ lórí yẹn ń bá wí, dìde padà, bọ́ sípò ẹ̀tọ́ ẹ̀, ipò ẹ̀tọ́ ẹ̀ kọ́ ló wà. Ọmọ aládé ni wá. Kò sí gbogbo ìran ọmọ Yorùbá tó yẹ kí ìyà jẹ ní gbogbo àgbáńlá ayé. Kò sí ṣàṣà làwọn orílẹ̀-èdè tá ní ká lọ jòkó tá a bá ń sọ nípa pé Ọlọ́run ṣe ẹ̀tọ́ fún yàn. We are so blessed in Yorùbá land. Òyìnbó fi nǹkan kíkọ lòyìnbó fi ló fi rú wa lójú tó fi tàn wá jẹ. Ta ló mọ̀ gan bóyá wa gangan gangan ní ẹ̀yà Ísírẹ́lì tí wọ́n sọ nípa ẹ̀, tí wọ́n bá wa yí gbogbo ẹ̀ kó ṣèbí ta sọ pé èèyàn dúdú ni Jésù. Ta ló mọ̀ gan bóyá àwa ìran ọmọ Yorùbá ni Ọlọ́run dìídì ń pè ní ìránṣẹ́ tọ́lọ́run yàn fẹ́, tọ́lọ́run fi gbogbo nǹkan kẹ́, tó kẹ́ wa pẹ̀lú ọ̀rá ilẹ̀, ilẹ̀ wa ń ṣàn fún wàrà àtoyin ní ilẹ̀ Yorùbá yìí? Ta ló mọ̀ bóyá wa ni? Màá sòótọ́ fún yín, ó sì ń pẹ̀tọ́ ẹ bọ̀dá. Ó ń ṣiṣẹ́, inú ẹ̀ dùn, olóòtú níṣẹ́, ó ń gba 50,000 lóṣù, 100,000 lóṣù, 110,000 lóṣù, inú ẹ̀ dùn nínú Nàìjíríà táwa yìí. Mr Man, ó sì nípò ẹ̀tọ́ ẹ. Ìwọ tọ́lọ́run bùn lọ́pọlọ, tó jẹ́ pé tó bá jẹ́ pé ó wà nípò ẹ̀tọ́ ẹ, there are many people that are supposed to be working for you, kán máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, kán máa powó fún ẹ, kí inú ẹ̀ máa dùn, kí wọ́n máa gbé ọpọlọ tiẹ̀ kalẹ̀, kó máa fi gbé tiẹ̀ tẹ̀síwájú. Inú ẹ̀ dùn, olóòní o, olóòní salary tó dáa, 110,000, inú ẹ̀ dùn, ojú òyọ̀. Ọ̀gbẹ́ni, orí yẹn bá ẹ wí, ó sí nípò ẹ̀tọ́ ẹ. Dìde, ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí wípé ìwọ gangan ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀. Mo máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà, ẹ̀yin ọmọ Yorùbá, kò yẹ kí ìyà jẹ èyíkéyìí nínú wa. Ìdí ni wípé àwa ni ìmọ́lẹ̀ Áfíríkà. And kí n tó máa lọ, ẹ jẹ́ kí n tún sọ eléyìí fún yín lẹ́ẹ̀kan sí, bóyá ẹ tí ì gbọ́ lẹ́nu mi rí. African will never rise tí Yorùbá ò bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. I am not the one that is saying this, it is God. Ọlọ́run ló gba inú mi sọ. I am not God. Ẹlẹ́ran ara lásán lásán ló lè dọ̀là kọ́lọ̀ sọ pé ó yá, máa bọ̀. It is God. Africa ò lè gbé láìsí pé Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n jẹ́. Ìmọ́lẹ̀ yẹn ò tí ì tàn sẹ́. Tí Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìmọ́lẹ̀ yẹn á wá tàn fún gbogbo Áfíríkà, and by then Africa will rule the world. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, indirectly, Africa ló ń rule àgbáyé. Indirectly, we are ruling the world, but indirectly bí ìyẹn ni pé ní òdì kejì ni. Go to America, àwọn ọmọ Áfíríkà lẹ máa bá ń bẹ̀, ẹ bá Yorùbá lọ rẹpẹtẹ kan lu ọpọlọ ẹ. Engineering, medical line, accountancy, nursing, name it, wàá bá wọn bẹ̀ ní rẹpẹtẹ. Go to Canada, go to Southern America, Go to Europe, go to Asia, lóríṣiríṣi àwọn country, àwọn ọmọ Áfíríkà, ìran Yorùbá, ẹ bá wọn tí wọ́n lu ọpọlọ wọn níbẹ̀. Ẹ bá wọn pé tí ò sí wọ́n ní bẹ́ẹ̀ náà. No, indirectly we are ruling the world. Ṣùgbọ́n o, ká tó lè gba ìta sọ ilẹ̀kùnrẹ́rẹ́, Yorùbá gbọ́dọ̀ dá dúró bí orílẹ̀-èdè, torí ìmọ̀lẹ̀ Áfíríkà nìyẹn. Ìmọ̀lẹ̀ Áfíríkà yẹn ló wà nínú òkùnkùn báyìí tí gbogbo yìí fi majority yìí ló yẹ kó lówó ju Bill Gates lọ. Majority yìí ó yẹ kó lówó ju. Mo máa ń wo brother mi gan yàgbóyàjù, tí máa wo àwọn àrà tí brother mi yẹn ń dá, àwọn àṣemí. Kí ni Mark Zuckerberg, kí ló ṣe tí brother mi yóò ṣe? Ó ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n rí owó kan bíi 200, 300, 500,000, kí n kàn gbé, kí n sọ pé yàgbó yájú Lamid Àkànbí, gba owó yìí tí ẹ lọ fi ṣayé ẹkú kan náà jẹ. Ó wù mí. Ẹ wo brother yẹn, ó ṣe Yorùbá app fún yín, ẹ kà sí kò jọ yín lójú. The same application tí Mark Zuckerberg tó ṣe fún yín, tẹ́ ẹ fi tẹ́ ẹ ń pè ní Facebook, tẹ́ ẹ ń tẹ̀, the same Facebook òun ló sọ Mark Zuckerberg the billionaire. As of today, Mark Zuckerberg is almost $80 billion rich, $80 billion rich, if not more than that, through Facebook alone. The same thing ní Yàgbóyàjú ṣe, ọmọ Yorùbá, àti fún àtẹ̀dọ̀ àti ìyá àti bàbá ọmọ Yorùbá, ó ṣe fẹ́yìn ọmọ Yorùbá, ẹ̀ka sí kò jọ yín lójú. Ìmọ́lẹ̀ adúláwọ̀. Mo ṣe ń tẹnumọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló yẹ kó lówó ju Mark Zuckerberg lọ pẹ̀lú tọ́lọ́run fi sórí yín. Some of you, ẹ jókòó, ẹ build the software tó jẹ́ pé tó kọjá àfẹnusọ, àwọn òyìnbó á tẹ́wọ́ gbà lọ́wọ́ yín, wọ́n máa lò, wọ́n á dẹ̀ claim báwọn làwọn ní. And ọmọ Yorùbá, Áfíríkà ló build ẹ̀ fún wọn, ló develop ẹ̀ tó gbélé wọn lọ́wọ́. Ẹ lọ find out ní táwa mọ̀ ní. A lè má kúrò nínú, àwa lè má kúrò lákùrẹ́, ṣùgbọ́n àwa lẹ́sẹ̀. Mo ní iye rẹpẹtẹ káàkiri àgbáyé ni ẹ mọ̀. You come in the morning, come in the afternoon, come in every time. Aṣọ mami yẹn ti queen kò ní bàjẹ́ fún màmá o. God bless you, mommy. Amen. Mark Zuckerberg ó dolówó through Facebook. Ọmọ Yorùbá ṣe the same Facebook yẹn, ó pe tiẹ̀ ní Yoru app, ó pè fún yín, ẹ̀ẹ̀ka sí kò jọ yín lójú. Mark Zuckerberg olóye tó make in a day, tó bá ti wọnú Facebook ẹ pa tó tẹ tó tẹ tó tẹ, you are making money for Mark Zuckerberg. He is becoming richer and richer and richer. Africa is the light of the world. My mommy Yẹtí Queen, ẹ má bínú tí mo fẹ́ sọ. Má màmá tí mò ń dárúkọ yìí, tó o bá súnmọ́, wàá mọ̀ pé this is absolutely an intelligent woman. Ọlọ́run bùn mi ì sọ láti praise yẹ. Tí mo rí ni mo sọ. Ẹ mọ̀, obìnrin ní ó wà intelligent, ó ní ọpọlọ. Ẹ bá mi bẹ̀rẹ̀ ibi ta ló lo ọpọlọ yìí, àwọn wo ló lò fún? It's using it for the white people, for the English. Àwọn ló ń lò fún, wọn ò jẹ́ kó wúlò fún wa. Mo ń sọ fún yín, Áfíríkà lọ́wọ́lọ́wọ́, ẹ lè dìde àfi tí Yorùbá bá dúró. Tí Yorùbá ò bá dúró, tí Yorùbá ò bá dúró, Áfíríkà ẹ mọ̀ garùn ni. Ìmọ́lẹ̀ gbogbo Áfíríkà ní Yorùbá. Láìsí pé ẹ bá jáde kúrò nínú Nàìjíríà, kẹ́ ẹ dá dúró kí ìmọ́lẹ̀ yẹn tàn báyìí. Alágbára yóò ní agbára. Reality lẹ gbọ́ lẹ́nu nìyẹn. Mi ò, èmi ò ń wí ṣe Ọlọ́run. It is God that is speaking through me. I am not just saying it because I want to talk. Next year, Yorùbá, ẹ la ojú yín. Tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ pàkàndé kẹ́ ẹ là kan ni o, because wọ́n ti conclude that they want to make that government ungovernable for Tinubu. Reality ni mo bá fún yín from reliable source. Thank you, my mommy. God bless you, my yeti queen. From reliable source.
Wọ́n conclude, wọ́n ti Gumi síta. Gumi náà wá ń gbé yín lẹ́nu jó ní Tinubu come and negotiate with Tinubu come and negotiate with the bandits, buy them cars, give them hospital, buy them, build them schools, do this, do that, negotiate and ask them what they want. Imagine that. Wọ́n ti conclude, and part of their plan was that they are coming to Yorùbá land. Ọ̀nà tó dẹ̀ máa gba ó máa ní agbára. Ìtẹ́mi ṣe wá ń pariwo eléyìí ni pé àwọn olóṣèlú wa, àwọn governors wa tó yẹ kó oversee gbogbo ẹ̀, they play politics with everything. Ó wà lára kan tí mo ṣe máa ń kẹ́, tí mo ṣe ń ní feelings nítorí ikú Akérédolú. Akérédolú ó gbàgbé pé òun jẹ́ gómìnà, ó dìde. Tó bá yẹ pé àìsàn ò bá Akérédolú dè ní àrà tí ìbá dá pẹ̀lú ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ìbá lágbára gidi. Mo sọ reality fún yín ni. Our governors, they are the chief security of every state. Máa guarantee pé wọ́n play politics pẹ̀lú ẹ̀ and nothing will happen. Èyí tó ń ṣe lọ́wọ́, kí lẹ gbọ́? Kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Wọ́n á dá àrà, wọ́n ti sọ 2024 tó fẹ́ wọnú èyí, àfi kẹ́ yá múra. Ìwọ tó bá fẹ́ travel, múra di ọ̀já ẹ. Kò sọ láti dẹ́rù bọ́ anybody. I am not saying this because not to scare you or to make you scared or whatever. I don't know how to put it. Ṣùgbọ́n mò ń sọ fún yín really ní pé ẹ máa wòran ọdún tó bá, ẹ máa ó máa tíkẹ́tíkẹ́ o. Kò wá mọ́ nípa security nìkan. Ṣé ẹ rí kíní? Ẹ múra lọ́dún tó ń bọ̀, kọ́lọ́ má fèbí pa wá. Ẹ bá múra, ẹ ràn mọ́mì mi lọ́wọ́. Ẹ̀yin ẹ kàn fi ẹ fi Yẹtí Queen nìkan sílẹ̀. Money gan, money gan, my Yẹtí mama. Èmi nìkan lẹ́nìí. Dìdí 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 dìndì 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 dìdí dìdí dìndì. Bless you, man. Jẹ́rí alágbára lọ́dún tó ń bọ̀. Àwọn mọ̀mọ́ kan dìde, wọn ní refinery Port Harcourt ti ń ti aṣojú ẹ̀mí, aṣojú yín, aṣojú mi. Tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, a sábà pé at least láàrin oṣù 6, ó yẹ kó ti fọn epo tó dáa tó máa tó supply gbogbo Nàìjíríà. Tí ò bá tiẹ̀ lè supply wa lóṣù kan, ó ṣàkà fún lóṣù 6. Ṣe bó ti ń ṣiṣẹ́? Ẹ jẹ́ fún lóṣù 6 kó fi fọn epo. Epo tó bá fọ̀ lóṣù 6, ó yẹ kó tó Nàìjíríà lò. Ojú yín láṣẹ, ojú mi láṣẹ. Ẹ ọ́n tàn yín, ẹ̀ ń tan àbẹ́là abẹ́ ẹ̀yin ọba, ẹ̀ dá sọ̀rọ̀. Abẹ́ ẹ̀yin ìjòyè, ẹ sọ̀pàkọ́nù. Ẹ̀yin ọ̀tọ̀kùlú, apè yín, abẹ̀yìn níṣẹ́ lẹ ṣojú gbélékè bẹ́ẹ̀ ni pé ẹ̀rí wa. A tún ké pẹ̀yìn ọ̀dọ́, ẹ̀yin youth, pé ẹ dìde, ẹ̀yin youth. Ayé wà lọ́wọ́ yín. Bá orúkọ gómìnà wáyé dá ti yín, ẹ̀yin lẹ wà láyé bá, ẹ̀yin lẹ lágbára, ẹ lò ó. The strength is there, ẹ lò ó. Gbogbo yín ṣe lẹ bẹ́ríkẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí kankan. Ẹ sátẹ̀lé olóṣèlú, ẹ fẹ́ gba 10,000, ẹ fẹ́ gba 200,000. Ó lé ó lágbára. Á ojú gbogbo yín máa já. Thank you, afáfọlọ́ sọ ojú yín á já láìpẹ́. I told you, mi ò kàn déédéé débi sọ̀rọ̀, Ọlọ́run ń lo èmi ni. Tí n bá sọ bẹ́ẹ̀ fún yín, ẹ gbà bẹ́ẹ̀. Mo sọ fún yín lọ́dún tó kọjá, mo ní rẹ́rẹ́ máa ń lọ́dún yìí o, ẹ ké o. Ọdún tó kọjá yẹn, èlò náà tepo? Wọ́n tepo fún yín ní ₦189, ₦189. Ń gbọ́dọ̀ ọdún nǹkan, kí ló dà? Ó di 700, ó di 650. Mo sọ fún yín lọ́dún tó kọjá, mo ní ẹ mọ nǹkan kan, ẹ má ọ̀rọ̀ election kan ló kàn, ẹ jọ̀ọ́. Ẹlòmíì nílò jòkó, ebi ló pa. Bàbá kan tó ń wò mí sùsùsùsù, ó ní ọlọmọlúkà, send me your account, mo rí pé bí ń pa ẹ́, I will send you money. Èmi náà bá wò ó, mo ní àdáde á dá fún yíjà, ebi yẹn pa mí gan. Mo send account ẹ̀ bèrè, ó send 10,000 síbẹ̀. Oh God, 10,000. Lẹ́mi débi palẹ̀ send 10,000 sí, ṣé owó oúnjẹ ní àbówó kíni? Mo sáà dẹ̀ dúpẹ́, kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀pẹ́ ìfọlọ́run. Àwọn sọ ẹlẹ́bi ló ń pa wá. Ìmú last year ló náà ń ta rẹ̀ sí 32,000, 33,000. Ọdún yìí ó ti di 60, 70 gan làwọn míì ń ta.
70 foreign rice. Ẹ bá fẹ́ ra Nàìjíríà made, ẹ máa ra ní 50 kìíní kan. Ẹ mọ, ẹ tí ì mọ tó ṣubú tẹ̀yìn. Ẹ lọ kọ́lẹ̀ pé Ọmọlúkà tún sọ nígbà tó fẹ́ parí. Ẹ máa róye tẹ́ tó máa, ẹ máa rí tó máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Ẹ jẹ́ gbá bàtì fún yín lọ́dún tó ń bọ̀. Ìwọ tó lọ́mọ sí school, dí ọjà ẹ, ó máa tún wọ́n sí i. Mò ń guarantee yín ni níta ti gbọ́ tá ti rí ni. Lọ́dún tó ń bọ̀, tó bá rò pé owó school ti kúrò lóye tó ń san tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó san 40,000 owó school ọmọ ẹ per term, ó ti wá di 70,000 lọ́dún yìí. Ah, ó lé o, 70,000, inú ẹ̀ ti ń dùn, ó ti ń bá ẹ lára mu díẹ̀díẹ̀. Jòkó síbẹ̀. By next year, máa guarantee ẹ, 70,000 máa wọ 100,000. Ẹ ti rí iná, ẹ rí kankan. Àwa ń sọ fún yín pé Nàìjíríà ti pieces tán. Àwọn tó ti àwọn wíìsù wọn ti yọ gbogbo Nàìjíríà, ti yọ pàtì Nàìjíríà tán. Nàìjíríà wà lókòròfo ni. Ẹni tó wà bẹ́ẹ̀ tó sì ń wo nǹkan tó fẹ́ yọ ni. Daddy wa tó wà ń bẹ̀, ó ẹ ń wo tó máa yọ, tó bá tún yọ tó lọ, tẹ́lòmíì bá dé àtòun náà tó máa wà ń dá, ó bá yá wọn tẹ̀lé rí kankan yọ mọ́. Guarantee ni mò ń sọ fún yín ni. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀, ẹ jẹ́ kí Ìgbò ṣe tiẹ̀, ẹ jẹ́ kí Haúsá ṣe tiẹ̀, ẹ jẹ́ kí Yorùbá ṣe tiẹ̀. Obì aláwẹ́ mẹ́ta ni mi ò lérò pé ó yẹ kó dìjà. Ìkọjá ìyàtà ìnítẹ́lọ́rùn òun lọmọdé fi sọ pé orí màlúù ò tóun mú gàrí. Obì aláwẹ́ mẹ́ta ni Ọlọ́run ti pín. Tó bá pín sílẹ̀, ọmọ ìyá mẹ́ta, ìkan mú tiẹ̀, ilé mú tiẹ̀, ilé mú tiẹ̀, ṣé ó yẹ kó mú jàdá ní ni? Àìnítẹ́lọ́rùn ló máa mú kẹ́nìkan sọ pé gé fún mi lára tiẹ̀. Àìnítẹ́lọ́rùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ti fúnra ẹ̀ pín fún wa. Kí ló wá dé? You have been together for more than 60 years. I don't want to say 100 years or even more, but let us agree wípé láti bàtà ti gba independent láti jọ wá papọ̀, ever since then, ìyà upon ìyà là ń jẹ, sufferness upon sufferness. Kí ló dé tẹ̀ jẹ́ ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀ wò, ká tiẹ̀ tún wo bó ṣe máa rí? Ọ̀rọ̀ mi máa ń dàbí ìsọkúsọ ni o. Wíwárà òtítọ́ ó korò bí ewúro orí gbogbo ni. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ má má fi gbígbọ́ ṣàìgbọ́. Òtítọ́ korò, ẹ má má fi gbígbọ́ ṣàìgbọ́. Òtítọ́ korò. My mommy ìyá tí kun ìmàmá kò ní bàjẹ́ fún ẹ. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Tẹ́ ẹ bá fún mi fìlà kan sí dúpẹ́ o. Bó dẹ̀ jẹ́ mọ́ní gan lẹ fún mi, ọpẹ́ náà ni. Ẹ ti gbìyànjú. Kudos to you. Ẹ̀yin lẹ máa mú kí life wù mí ṣe nínú TikTok. Thank you, God bless you. Ẹ̀yin kan náà, ẹ dìde, ẹ ràn màmá lọ́wọ́, ẹ assist mummy mi yẹ ti kún yín. Ẹ ti ẹ bá ẹ help wọn, kẹ́ bá wọn fún mi ní fìlà. Èló ní fìlà mustache, fìlà tó máa ń gbé mú wáyé? Èló náà ń tà tẹ́lẹ̀ fún mi? How much is it cost? Ó yẹ, ẹ má jò pé náà, ẹ ṣe kíá náà. Ẹ yá wá Yorùbá, ọdún tuntun tó ń bọ̀ lọ́nà, díjú kan kó là kan sílẹ̀ o. Ẹni awí fún òun ọba jẹ́ ó gbọ́ o. Ọmọ Lúkà ò, mo wí tèmi o. Mi ìbá tú ọ̀rọ̀ fún yín, má jẹ́ parọ́ fún yín. I have some information with me, but I'm in Nigeria. Tó ẹgbẹ́ òkè òkun ni mo wà ní rẹ́rẹ́ ìbárun ni sà. Ṣùgbọ́n ibi tí mo wà yìí, ẹja jọ máa pò ó, ká máa bọ ọgbọ́n náà ní, ká máa jọ dẹra wa jẹ, ká máa bù wọ́n jẹ, ká máa bá wọn fàtẹ́gùn sí kò lè. Ẹja ọ̀rá máa ṣe jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Mi ní kọjá àyè mi, mi ì búyàn, mi ì ní sá ẹ, mi ì ní gà ẹ́ nà jẹ́jẹ́. Ọmọ Èkó mi dé lọ. Ó yẹ bá mi pín jáde kẹ́kọ̀ọ́ tí yín jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, kò jù bẹ́ẹ̀ lọ. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Gbọ́ o, ó sì kù fínífíní o, ó sì tètè, ó sì lè send owó ọdún mi o. Kò tí ì bá di o. Tẹ bá rí mi lẹ́ẹ̀kan, tẹ bá rí nǹkan tí mò ń mu, tó yẹ bí mo ṣe rí, tó yẹ kí n máa mu Coke? Coke gbà tí mi rí kankan mu. Mama yẹ ti mama, thank you. Mo ti yí ti 50% of my goal. Bí mi bá tiẹ̀ conclude eléyìí tó kù, ọ̀pẹ́ nìfọ́lọ́ ẹ̀ ti gbìyànjú màmá. Tó yẹ kí n máa mu Coke ní ìrówó tí mo lè fi ra wáìnì tí màá mu. Ẹ̀yin fans mi wà bẹ́ẹ̀, ẹ máa wo sóbò ìyí tí màá fojú sóbò rí. Ọlámilékan Sóbò, ìyí tí màá fi ojú ẹ rí. Ìwà àti Dúpẹ́, ẹ wá gbowó tó tó yẹn, ẹ gbowó tó tó yẹn, ẹ ní bù fọmọlúkà, ẹ tó bẹ́ẹ̀ ṣá. Sóbò, Màá bá ẹ pò ó. Ṣàkọjáde ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. See you tomorrow. Àtúnbọ̀ lọ́la. Ọ̀la special day ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, ẹ make sure pé wá lọ́la o. Ẹ make sure pé wá lọ́la. Gbogbo yín ni mo fẹ́ wá dúpẹ́ fún lọ́la. Ọ̀la na thanks. Ee, ọmọ, má try ẹ̀. Make sure you come tomorrow, make we do am together. Kájọ yin Ọlọ́run, kájọ wọnú wọn. Ògo ni fún Jésù lókè ọ̀run. Hallelujah. Ẹ gbà.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to desired destination. But a marriage can be funny at times when it comes to other side, like great sadness, worried, a high level of tension, anxiety, and depression. But do not panic. The book Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nifaturuti offers solutions against domestic violence. The book is available on Amazon.com for free shipping, also at Indigo Chapters in Canada and bulkbookstore.com for large quantities. The more copies you buy, the cheaper the price. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nifaturuti. Get your copy now.